Gbogbo ènìyàn pátá, gbogbo ẹ̀yin tá bí láàrin January 1 títí wọ December 31 pátápátá, tẹ̀ ń lo gbogbo ìràwọ̀, kí ẹ wá tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kí ẹ wá gbọ́ ohun tí ó fẹ́ ṣẹlẹ̀ lénìí tí ń ṣe ọjọ́ Sunday, August 10, ọdún 2025 tá wà nú ẹ̀ yìí. Gẹ́gẹ́ bí irúfẹ́ ìràwọ̀ tẹ̀ ń lò, ẹ bá ń ṣí ẹ fídíò yìí kó kárí ilé, kó kárí oko, kó lè jẹ́ ìwúlò àti àǹfààní fọ́pọ̀ ènìyàn. Kí ẹ sì má gbàgbé láti follow, kí ẹ subscribe, kẹ́ lè pẹ̀lú àwọn tá máa jàǹfààní onírúurú fídíò tá à ń fi léde lójoojúmọ́ fún ìdàgbàsókè ìjọmọ ènìyàn. Ẹ̀yin tẹ́ wá fẹ́ ṣèwádìí onírúurú, láǹfààní láti kàn sí wa ní WhatsApp 09033897161. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ iná tó kanranyan Aries, ẹ̀yin tá a bí láàrin March 21 sí April 20, ọjọ́ ìrọ̀rùn, ọjọ́ ìfọ̀kànbalẹ̀ lọ́jọ́ tòní jẹ́ fún yín. Kódà ọ̀rọ̀ ilé yín gan máa wà lọ́kàn yín pọnpọnpọn báyìí ní àyíká abiṣẹ́gun akófó rọrùn, tó sì jẹ́ pọ̀kàn yín máa balẹ̀ pẹ̀sẹ̀, tó ṣe é pé kò ní sí rushing, kò sì ní sí pé bóyá kí n tètè parí kíní, kí n tètè yanjú kíní. Ọkàn yín máa balẹ̀ lọ́jọ́ tòní, tó sì jẹ́ pé tètè close níbi iṣẹ́ lẹ́nìí tẹ́ fẹ́ darí lọlé. Ìyẹn fún ọ̀pọ̀ ẹ̀yin tó bá ṣe pé lọ síbi iṣẹ́ lónìí tẹ́lẹ̀, tó sì jẹ́ pé ilé yẹn á bí ìrọ̀rùn, á bí ìdùnnú tó pọ̀ fún yín púpọ̀. Mood yín máa dára púpọ̀ lọ́jọ́ tòní. Tó bá wù yín láti ṣe nǹkan tó ṣe é pé á mú kínú àwọn olólùfẹ́ yín dùn láyìíká ilé yẹn, lè ṣe bẹ́ẹ̀, kò sí wàhálà. Ẹ rí dájú pé ṣàwọn nǹkan tá mú kínú yín dùn, káyọ̀ yín kún. Ẹ ṣe dáadáa sáwọn èèyàn, ẹ bá àwọn èèyàn ṣe pẹ̀lú àwàdà àti ẹ̀rín, kí ẹ sì fọgbọ́n àtòyé tọ́lọ́ fún yín ṣe ohunkóhun pẹ̀lú. Aago 3 ní ọ̀sán sí aago 4 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour wine sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ erùpẹ̀ alámọ̀ Taurus, ẹ̀yin tá a bí láàrin April 21 sí May 20, a ṣe bí ìgbà bí kẹ́ tún lọ àwọn method tuntun lórí àwọn kan tẹ́ ń fojoojúmọ́ ṣe, bóyá níbi iṣẹ́ ni àbí nínú ìgbésí ayé yín. Bẹ́ẹ̀ sì ni a ṣe bí ìgbà bí kẹ́ ṣe nǹkan tuntun, kẹ́ gbé ìgbésẹ̀ tuntun lọ́jọ́ tòní. Ohun tó ń sọ sí yín lọ́kàn àtọgbọ́n inú tẹ́ ní ló máa ràn yín lọ́wọ́ dáadáa lénìí lórí àwọn challenges èyíkéyìí tó bá jẹyọ. Ẹ ní ìrètí gbogbo nǹkan ti dá, ẹ ní ìgbàgbọ́ ní kíkún nínú ara yín, ẹ free mind yín kí ẹ wà positive. Aago 12 ní ọ̀sán sí aago 2 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour pink sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ afẹ́fẹ́ aláwàdà Gemini, ẹ̀yin tàbí láàrin May 21 sí June 21, ọjọ́ tòní dára púpọ̀ fẹ́yìn tẹ́ bá lọ síbi iṣẹ́, látàrí pé akitiyan tẹ́ bá ṣe láàyè iṣẹ́ lọ́jọ́ tòní, ẹ máa fi ire tó pọ̀ bá mú. Bẹ́ẹ̀ sì ni tẹ́ bá rí àwọn opportunity tuntun kan, bóyá bí ọ̀rọ̀ iṣẹ́ tuntun, ẹ ní láti rí dájú pé ẹ wòye sí lọ́tùn lósì, ẹ ronú jinlẹ̀ lé lórí, ẹ wo benefit tó wà ń bẹ̀, ẹ wo nǹkan tó lè dàbí ìfàsẹ́yìn tó lè wà lórí rẹ̀ ṣáájú kẹ́ tó lè fẹ́ gbègbèsẹ̀ láti kán lórúfẹ́ iṣẹ́ bẹ́ẹ̀. Kẹ́ rí dájú pé ẹ kíyèsára, ṣùgbọ́n ẹ má ṣe ròyìnròyìn rẹpẹtẹ. Gbogbo nǹkan tó dàbí trouble yín pátá ló máa padà bọ́ sómi, ọkàn yín máa padà balẹ̀ lẹ́ni. Kẹ́ rí dájú pé ẹ lọ àkókò àti ìgbà pẹ̀lú àwọn olólùfẹ́ yìí á tún jẹ́ kọ́kàn yín balẹ̀ pẹ̀sẹ̀ lẹ́ni. Kẹ́ tẹpá mọ́ṣẹ́, kẹ́ ṣe dáadáa sáwọn èèyàn, kẹ́ rẹra yín lẹ̀, kẹ́ sì wà determined pẹ̀lú. Aago 11 kọjá 30 ìṣẹ́jú láàárọ̀ sí aago 1 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour blue sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ omi agbára Cancer, ẹ̀yin tàbí láàrin June 22 sí July 22, ó ṣeé ṣe kí stress fẹ́ pọ̀ púpọ̀ nígbésí ayé yín lọ́jọ́ tòní. Bí ìgbà bí kí ẹ bá ọ̀rẹ́ kan sọ̀rọ̀ tàbí olólùfẹ́ yín kan sọ̀rọ̀ nípa bí ẹ ṣe ń feel ló máa rí, ṣùgbọ́n nǹkan kan á tún máa dá yín padà pé má bá a sọ, fi ilẹ̀ sínú ọkàn ẹ bẹ́ẹ̀. Ìyẹn ò dára rárá o. Ẹni tẹ́ bá fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ fún, tẹ́ bá fẹ́ express feelings yín fẹ́ni tẹ́ nífẹ̀ẹ́ sí, tẹ́ finú tán, ẹ lè ṣàlàyé fún wọn. Ìyẹn á ràn yín lọ́wọ́ dáadáa. Nǹkan tó wá ń ṣẹlẹ̀ nígbèsí ayé ńlá kòkò ìbí ìgbà pé Ọlọ́run fẹ́ fi kọ́ yín lọ́gbọ́n díẹ̀ ni. Fún ìdí èyí, kí ẹ wòye sí dáadáa, kí ẹ rọ́gbọ́n kọ́, kí ẹ sì mú lò, kí ẹ má wàá sọ̀rọ̀ òdì àbí ọ̀rọ̀ àìtọ́ sí èèyàn. Ẹ gbà láfíà láàyè kí ẹ bá àwọn èèyàn ṣe lénìí, kí ẹ sì má ṣe jẹ́ kí ìmọ̀lára yín kó lágbára jù yín lọ rárá lénìí. Orange jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 5 kọjá ìṣẹ́jú 15 ní ìrọ̀lẹ́ sí aago 6 kọjá 30 ìṣẹ́jú ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí. Ẹ̀yin tẹ̀ ń lò ràwọ̀ iná tó gbóná riri Leo, ẹ̀yin tàbí láàrin July 23 sí August 22, inú yín máa dùn, ara yín sì máa yá gágá. Tó dẹ̀ máa láǹfààní àti rí solution sí gbogbo nǹkan tó dàbí ìṣòro tó ti ń bọ̀dà yín látijọ́ mẹ́ta. Nǹkan á bẹ̀rẹ̀ sí lọ bó ti yẹ kó lọ, tó sì jẹ́ pé máa tún ní clarity nípa àwọn issue kọ̀ọ̀kan tó ń wáyé nínú ìgbésí ayé yín. Ẹ lọ́jọ́ tòní láti rí dájú pé ẹ yanjú gbogbo nǹkan tó dàbí issue tí ẹ ní personally, issue tó wà nínú ìgbésí ayé yín, kẹ́ rí dájú pé ẹ yanjú rẹ̀, kẹ́ sì rí dájú pé ẹ gbà láfíà láàyè, téyì tí máa jẹ́ kàlàáfíà àti ìrọ̀rùn gbalẹ̀ láyìíká yín. Ẹ wá tẹpá mọ́ṣẹ́, kẹ́ ní ìrẹ̀lẹ̀, ẹ ṣe nǹkan yín létòlétò, kẹ́ ṣe dáadáa sáwọn èèyàn lénìí pẹ̀lú. White jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 5 kọjá 30 ìṣẹ́jú ní ìrọ̀lẹ́ sí aago 6 kọjá 30 ìṣẹ́jú ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí. Ẹ̀yin tẹ̀ ń lò ràwọ̀ erùpẹ̀ funfun Virgo, ẹ̀yin tàbí láàrin August 23 sí September 23.
Ẹ jáde lọ lẹ́nìí. Àwọn tó bá jẹ́ mọ̀lẹ́bí, pàápàá àwọn tó ti darúgbó, tó ti dàgbà, ẹ lè ràn wọ́n lọ́wọ́ lọ́jọ́ tòní, torí pé àwọn gan fúnra wọn fẹ́ kẹ́ ràn wọ́n lọ́wọ́ lọ́jọ́ tòní. Ó dára kẹ́ ṣe bẹ́ẹ̀ fún wọn, kẹ́ lọ check wọn, kẹ́ lọ wòye sálàáfíà wọn àti ìlera ara wọn, kí ẹ bá wọn ṣe pẹ̀lú àwàdà, pẹ̀lú ẹ̀fẹ̀ lénìí, kẹ́ ní ìrẹ̀lẹ̀, kẹ́ ṣe dáadáa sáwọn èèyàn, kí ẹ pọ́n tèwe tàgbà lé, kẹ́ báwọn èèyàn ṣe pẹ̀lú àwàdà àti ẹ̀rín. Bẹ́ẹ̀ sì lẹ́tún lómìnira lénìí láti káàkiri lọ bíkíbi láti lọ wá oore, kò sí wàhálà. Aago 5 ní ìrọ̀lẹ́ sí aago 6 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour white sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ afẹ́fẹ́ márìmífín Libra, ẹ̀yin tá a bí láàrin September 24 sí October 23, lọ́jọ́ tòní, jẹ́ wulẹ̀ rí dájú pé gbogbo nǹkan tó dàbí ohun tí ó fi yín lọ́kàn látijọ́ 3, kẹ́ gbé pàtì sẹ́gbẹ́ kan, kẹ́ gbàgbé nípa past yín pátápátá. Àwọn nǹkan tó dàbí ìgbà pé kò ní value mọ́ nínú ìgbésí ayé yín, kẹ́ pátì, látàrí pé látijọ́ 3 ó ṣeé ṣe kó dàbí ìgbà pé brain yín yóò settle down látàrí àwọn stress àtàwọn nǹkan tó ti ń ṣẹlẹ̀ látijọ́ 3 tí ò tẹ́yín lọ́rùn. Á wá wùn yín láti wòye sínú ìgbésí ayé yín dáadáa, kí wòye sọ́nà tẹ́ tún lè fẹ́ gbà ní ìrọ̀rùn lọ́jọ́ tòní sí rèé, kí ẹ wá ní ìrètí. Ó ṣeé ṣe kí nǹkan tuntun tó ṣe é pé á béèrè tuntun tá opportunity tuntun kó wáyé fún yín lọ́jọ́ tòní tàbí láìpẹ́ ọjọ́, tí yẹn sì tún máa béèrè owó fún yín. Ní kí ẹ ní ìrètí pé gbogbo nǹkan sì máa dáa, kí ẹ ní ìgbàgbọ́ ní kíkún nínú ara yín, ẹ free mind yín, kí ẹ wà positive, kí ẹ tún wá ṣàwọn nǹkan tá mú kí inú yín dùn, káyọ̀ yín kún dára. Brown jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 3 ní ọ̀sán sí aago 4 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ omi tútù Scorpio, ẹ̀yin tá bí láàrin October 24 sí November 22, ó ṣeé ṣe kí ó dàbí ìgbà pé ìbọ̀lẹ̀ ọkàn díẹ̀ fẹ́ wà fún yín, bóyá ẹ máa tún tiraka láti rí dájú pé ẹ gbájúmọ́ nǹkan tó yẹ kẹ́ gbájúmọ́, látàrí pé distraction máa fẹ́ pọ̀ púpọ̀ fún yín. Ẹ má ṣe fàyè gba kọ́kàn yín máa ṣe síbí ṣe sọ̀hún rárá lọ́jọ́ tòní. Tẹ́ bá ń ṣiṣẹ́ lọ́jọ́ tòní, ó ṣeé ṣe kí pressure fẹ́ pọ̀ láyìíká yín díẹ̀ láti rí dájú pé ẹ meet deadline yín láyé iṣẹ́. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí orífẹ́ ìràwọ̀ Scorpio tẹ́ ń lò, tẹ́ bá ti fọkàn sí nǹkan, ìkan náà máa ń padà ṣeé ṣe fún yín. Kẹ́ rí dájú pé ẹ fọkàn sí gbogbo nǹkan tẹ́ bá ń ṣe lọ́jọ́ tòní, ẹ push ara yín dáadáa, ẹ máa padà ṣàṣeyọrí. Ẹ má tàṣejù ohunkóhun rárá lénìí. Ẹ tẹpá mọ́ṣẹ́, kẹ́ wà positive. Aago 5 kọjá 30 ìṣẹ́jú ní ìrọ̀lẹ́ sí aago 6 kọjá 30 ìṣẹ́jú ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour wine sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ inú àtùpà Sagittarius, ẹ̀yin tá a bí láàrin November 23 sí December 22, ó ṣeé ṣe kó dàbí ìgbà pé ẹ máa ronú nípa àwọn nǹkan tó ṣe é pé ẹ wulẹ̀ nífẹ̀ẹ́ sí láti ṣe àtàwọn responsibility tó wà lọ́rùn yín lọ́tùn lósì. Ìyẹn lè máa bí dàrúdàpọ̀ ọkàn díẹ̀díẹ̀ fún yín. Ó ṣeé ṣe kí ẹ rí àwọn ire owó kan lọ́jọ́ tòní lẹ́yìn tẹ́ ti tẹpá mọ́ṣẹ́ látijọ́ 3, tí yẹn á sì bí ìdùnnú àtayọ̀ fún yín. Ṣùgbọ́n kẹ́ rí dájú pé gbogbo nǹkan kí nǹkan tó bá dàbí responsibility yín lọ́jọ́ tòní, kí ẹ gbájúmọ́ ní ṣíṣe, kẹ́ má jẹ́ kí kankan nù rárá rárá nínú wọn, kẹ́ wá mọ́kàn balẹ̀, kí ẹ ṣe dáadáa sáwọn èèyàn, kí ẹ fi ìgboyà ṣohunkóhun lénìí pẹ̀lú. Deep blue jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 3 ní ọ̀sán sí aago 6 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ erùpẹ̀ eléruku Capricorn, ẹ̀yin tàbí láàrin December 23 sí January 19, ó ṣeé ṣe kó dàbí ìgbà pé wà disappointed láwọn kankan tí ẹ̀ ń gbé ṣe, bóyá lọ́tùn lósì tẹ́ ń rò lọ́tùn lósì lórí àwọn kankan tó ń ṣẹlẹ̀ nínú ìgbésí ayé yín. Ṣùgbọ́n lẹ́ni, ó ṣeé ṣe kí àwọn ìyípòpadà kan kó wáyé fún yín lọ́jọ́ tòní, tó sì jẹ́ pé nǹkan tó dára ń bẹ̀ ní pé ẹ tún máa ronú nípa àwọn nǹkan tó ṣe pé ẹ tún lè gbé ṣe, ẹ tún lè gbájúmọ́ dáadáa láti determine lórí ẹ̀, láti rí nǹkan kan mú jáde lórí ẹ̀. Àmọ̀ràn tí màá wá fún yín lọ́jọ́ tòní ní pé kẹ́ ronú jinlẹ̀ nípa àwọn nǹkan tẹ́ ń fẹ́, kí ẹ tún ronú nípa àwọn nǹkan tó ṣe pé ó ń fa ìdíwọ́ ìdènà, kí ẹ wá wá gbogbo ọ̀nà láti rí dájú pé ẹ gbájúmọ́ bí nǹkan ṣe fẹ́ dára sí, bí ìyípòpadà ṣe fẹ́ dé. Ẹ wá gbájúmọ́ ṣẹ́kẹ̀ lè rọrẹ gbámú dáadáa lénìí, kí ẹ wà positive lénìí, kí ẹ rí dájú pé àwọn plan yín, kí ẹ pamọ́ láṣìírí kó lè ṣeé ṣe ní ìrọ̀rùn fún yín. Wáìnì jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 4 ní ìrọ̀lẹ́ sí aago 6 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ afẹ́fẹ́ oníbìínú Aquarius, ẹ̀yin tàbí láàrin January 20 sí February 19, ó ṣeé ṣe lọ́jọ́ tòní kí ẹ rí àwọn invitation kan, bóyá kéèyàn pè yín pé lágbájá wá bẹ̀ mí wò. Ó sì ṣeé ṣe kó jẹ́ pé láti abroad lélẹ́yìí tí máa wáyé. Ọ̀pọ̀ yín lè fẹ́ travel láìpẹ́ ọjọ́. Ẹ ṣe prayer lórí eléyìí. Ẹ lè máa retí bóyá ẹ padà gbọ́ròyìn ayọ̀ lórí irúfẹ́ nǹkan tí a mẹ́nu bà yìí, torí chance ẹ̀ wà kẹ́ rí àwọn opportunity yìí tó ṣeé ṣe kó jẹ́ pọ̀rọ̀ iṣẹ́ lẹ́gbà travel tàbí lórí àwọn nǹkan míì. Ẹ ní láti rí dájú pé ẹ tún gbájúmọ́ bí ẹ ṣe ń náwó sí àwọn nǹkan tí ẹ̀ ń fowó ṣe, kẹ́ má náwó nínú àpà, kẹ́ má náwó ànájú kó má bàa ṣàkóbá fún yín lénìí. Kí ẹ rí dájú pé ẹ ṣòtítọ́, ẹ ṣòdodo láwùjọ àwọn èèyàn, ẹ kánjú ju bó ṣe yẹ lọ lórí ohunkóhun, kí ẹ wà smart, kí ẹ gbájúmọ́ ohun tó yẹ kẹ́ gbájúmọ́ lákòókò tó tọ́ àtàkòkò tó yẹ. Ẹ mú sùúrù lò, kí ẹ má fi gbogbo ọkàn yín sí nǹkan kíkan tí ẹ bá ń retí kó lè wọlé ní ìrọ̀rùn fún yín. Brown jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí.
Aago 5 ní ìrọ̀lẹ́ sí aago 6 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ omi tí kì í ru, Pisces, ẹ̀yin tàbí láàrin February 20 sí March 20, ọjọ́ tòní dàbí ìbẹ̀rẹ̀ ìgbésí ayé tuntun fún yín. Ó ṣeéṣe káwọn ọjọ́ tá à ń wò lọ́ọ̀kan yìí kó tún dára púpọ̀ fún yín o. Ọjọ́ tòní jọ́jọ́ bẹ̀rẹ̀ ìgbésí ayé tuntun fẹ́yìn tẹ́ ń lò ràwọ̀ yìí. Ó ṣeéṣe kí àjòjì kan wọnú ìgbésí ayé yín lọ́jọ́ tòní tó ṣe é pé wọ́n á ṣàlàyé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ fún yín tàbí kí wọ́n fún yín ní ìdáhùn sáwọn nǹkan tó ti ń da ọkàn yín láàmú látọjọ́ pípẹ́, tó sì jẹ́ pé tẹ́ bá tẹ̀lé, ó ṣeéṣe kó ràn yín lọ́wọ́, pàápàá tó bá wáyé látọ̀dọ̀ ẹni tó ṣe é pé ẹ tún mọ̀ tẹ́lẹ̀, tẹ́ tún wá finú tán lọ́jọ́ tòní. Gbogbo nǹkan wọ̀nyí á ràn yín lọ́wọ́ tẹ́ bá lè tẹ̀lé. Ẹní ìrẹ̀lẹ̀, kẹ́ ṣe dáadáa sáwọn èèyàn, kí ẹ sì wà prayerful, kẹ́ wá àkókò láti ṣe prayer dáadáa lénìí, ó dára púpọ̀. Green jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 11 láàárọ̀ sí aago 12 kọjá 30 ìṣẹ́jú ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Bí ó ṣe jẹ́ nìyẹn fún gbogbo irúfẹ́ ìràwọ̀ 12 tó wà pátá. Ẹ̀yin tẹ́ ń wò mí pátá, ẹ má gbàgbé pé Ọlọ́run Ọba Olódùmarè nìkan lọ́ba tó ní ìmọ̀ jùlọ. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣèwádìí onírúurú, láǹfààní láti kàn sí wa ní WhatsApp 09033897161. Ire gbogbo á jẹ́ tiwa lónìí, lọ́sẹ̀ yìí, lóṣù yìí àti ní gbogbo ọjọ́ ayé wa láṣẹ Èdùmàrè. Ire o.